It's Finance on the mix, baby.
Ìmọ̀lẹ̀ pẹ̀lú Michael Jackson. Olúwa, ọ̀rọ̀ Naija tó dàrú ìlà ń bẹ́ẹ̀ pé kó wá bá wa tò. Tẹ́rọ àwọn SARS wo gbádùn púpọ̀ ni wọ́n ti sálàrò. Ó ti lè ṣù báyìí, ó ti padà dógún Pharaoh. Kọ́má ẹ̀rọ iPhone, ọmọ àyọ̀bọ̀n, they wan fire o. Una go fire sote sote e go tire you. Cause na operation, I know say no be Naija government hire you. Wọ́n ti wà àdúgbò, wọ́n wá Kọ́ládé mi tó fẹ́ pa. Tó bá rí wọn gbé bọ́dì ẹ̀, ọmọ ìyá mi kò já pa. Wọ́n máa gba etí wa, wọ́n á tún gbowó wa. Enough of the killings, enough of the stress. Àwọn SARS ń strike wa nítorí pàdé ní defense. Ẹ bá wa end SARS kó tó di pódò ogun tán. Let's fight for our right. Tó bá rí fídíò repost tó ti gbọ́. Yeah, ṣé na like this e go dey dey? SARS be killing fresh fly boys every day o. Olúwa nìkan ló lè ṣe o. Olúwa nìkan ló lè ṣe o.
Làfúrú lẹ́sẹ̀ Sàǹtàrò mọ́tò sòtò rábàtà gbà gbà sòtò rábàtà sàǹtàrò mọ́tò gbà gbà.
Èmi fẹ́ sọ̀rọ̀ tó gùn bí àgbálùmọ̀, èmi fẹ́ sọ̀rọ̀ tó dùn ẹ̀ máa rí wèrè àti ọlọ́yàn tó gùn. Kí ní tẹgbẹ́ yìí fẹ́ fọ́yàn lójú. They don fuck you, gbogbo celebrity lẹ ti dó tán. Pẹ̀lú gbogbo skin yín tẹ́ ti bó tán. Fuck it everywhere, dákun ṣe ti sọ́tọ̀. Are you still talking? Àbájá yín ti gbó tán.
Àti dé sí lọ́rùn gbogbo yín la fọ́. Àti pẹ́tọ́nù géèmì lẹ́fọ̀ọ́ mi la fọ́. Àwọn tó sọ̀rọ̀ mi lẹ́yìn tó ní pẹ́pẹ́ sọ̀lẹ̀ méje. Bọ́sọ̀ sókè kí máa gbọ́ rọ́ọ̀bù gba àwọn onípọ̀pọ̀ ìbò kan máa ṣe àmádàgbà yà bí rúnì tó kọ́ kan máa ṣe. Ó lé mi láyè mi mo sùn tì. Àsọ̀gà táwọn fọ́ọ̀sì bá ti fẹ́ mi mo kú.
Oya Santa Roboto Soto Rabata gbà gbà Soto Rabata Santa Roboto gbà gbà.
Owó ẹni tó bá ṣiṣẹ́ déédéé ṣe bó yẹ kó jèrè. E don dey too tey, ayé dẹ̀ ti ń béèrè. They say make I wait on God, adúró títí kò dé. Ṣé kìí ṣe pé kékeré dẹ̀ mo ti forí gbé pè? Ah, ó yẹ kó ti set fún mi, kó má jẹ́ pọ́nmọ inú mi ló máa ma sọ fún mi. Wow. Ó yẹ kí n ti blow, ó yẹ kí mi àti òbí òkájọ máa rò. Orí ọ̀sùn tax me, I no lie, àti jẹ gbèsè la fi sánlé. Ọ̀rẹ́ tó bá lọlé, dákun dákun bá mi kílé. Orí mi yé, má fi mí lẹ̀ lọ. Kúbẹ̀ bá mi ṣọ́ ni wọ́n dá.
Iṣẹ́ tó bá ṣe lọ́dún 10 tí kò bá jáwó, kó lọ́wọ́ ayé ló, kó lọ́wọ́ ayé ló. Iṣẹ́ tó bá ṣe lọ́dún 10 tí kò bá jáwó.
Tonto, bọ̀ìlọ̀, àgbàgbà fìrí ọyọ̀. Ẹrùkú Makanaki. Makana, Sonto bọ̀ìlọ̀ fìrí.
You know when something kilometer.
Ah, kilometer.
You know when something kilometer.
Kilometer on a kilometer.
Oya kàíbọ̀ kàíbọ̀ ìyábọ̀.
Ah, EFCC bọ̀.
Oya kàíbọ̀ kàíbọ̀ ìyábọ̀.
Ah, EFCC bọ̀.
Oya rebete rabata wo yahoo boys ń ká pátá. Mo máa jẹ́ kẹ́ mọ̀ pé mo ní dáńgbáná. Mo máa fọ̀kẹ́ up tí bá ṣàgbáná. Ó yá ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé fún mi nígbà tí kẹ́sẹ̀ mi tẹ̀lé. Ọdún dé ẹ lọ́ra màlúmàlú kí lọ́wọ́n boys wá ń ṣe yahoo yahoo EFCC ẹ̀dẹ̀ fi wá lọ́rùn sílẹ̀ tẹ́ bá wá aṣá máa mẹ́rù sílẹ̀. Ó yá pékélé pékélé arúgbó jẹ gbèsè wọ́n ti ká pátá wọn wọ́n ti fẹ́ ya wèrè káíbọ̀ káíbọ̀ ìyábọ̀.
Ah, EFCC bọ̀.
Ó yá káíbọ̀ káíbọ̀ ìyábọ̀.
Ah, EFCC bọ̀.